Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ṣeni láàánú wípé àìlóye ó máa ń pọ̀ nínú ìrìn àjò ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn. Ìbá sì sàn kí èèyàn ní ìmòye ipa ọ̀nà tó jẹ́ wípé ó ń tọ̀. Gbólóhùn tí ẹ̀ ń wò lókè yìí, òun láti fi ìdánilójú sọ wípé kì í ṣe gbólóhùn tó mú ìbínú kankan wá rárá, ṣùgbọ́n ó fi àyè gba wípé ká tún ṣe àlàyé bó ṣe tọ́. Ohun tí ó bani lọ́kàn jẹ́ òun ni wípé àwọn abánikẹ́dùn wọn pọ̀ nínú ìrìn àjò ayé. Àwọn tí ń báni rọ́wọ́ epo tí ń lani, tí wọ́n sì padà lẹ́yìn ẹni nígbà tí ìṣòro bá pọ̀. Ní ọdún 2023 tí wọ́n ké gbàǹjarè ní oṣù kẹsàn-án rẹ̀ wípé ọ̀dọ́mọdékùnrin tí a mọ̀ sí Mohbad ó jáde láyé. Nígbà tí ìrìn àjò yẹn sì ń tẹ̀ síwájú ni gbogbo wa padà ń rí wípé ó ti ní ọwọ́ ìkà nínú bí ọ̀dọ́mọdékùnrin ṣe jáde. A sì ké gbàǹjarè wípé kí ìjọba kí wọ́n bá wa mójútó. Gbogbo àwọn nǹkan tó padà jẹ jáde nínú ìrìn àjò yìí, ó gbà wípé kí àforítì ó wà láti rí òkodoro ọ̀rọ̀ yìí. Àwọn ẹ̀yà Yorùbá èyí tó jẹ́ pé ọ̀rọ̀ yìí gbèrú gan-an, ipa tó jẹ́ pé wọ́n ti kó, ó gba omijé lójú ẹni o. Bíbélì sọ nínú ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 1 sí bí 7, ó sọ nípa ìtàn obìnrin opó kan tí ó sáré tètè lọ bá adájọ́ kan wípé kó tiẹ̀ gba ẹ̀san òun lára àwọn aninilára. Bíbélì sọ wípé aláìgbàgbọ́, ẹni tí kò mọ Ọlọ́run ni adájọ́ yẹn. Ó ní ṣùgbọ́n nítorí àwí ìyanu arábìnrin yìí, ó ní pé kó má bàa wá fi ìbéèrè ìdáhùn lágara, ẹ jẹ́ kóun fún ní ihun tí ó fẹ́. Yorùbá bọ̀ wọ́n ní iṣu atẹnumọ́ràn kì í jóná. Àbá tí ẹ̀ bá rìn àjò yìí kolẹ̀ ká bá débì kan. Ẹ̀yin náà ẹ wo ohun gbogbo tó jẹ́ pé ó ń lọ lójú òpó. Ṣé ọ̀dọ́mọdékùnrin yìí ti gba ìdájọ́ ni? Tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ bí àwọn ilé ẹjọ́ ìwádìí bí wọ́n ti sọ wípé àwọn ò rí òkodoro nǹkan tó jẹ́ pé ó ṣokùnfà ikú rẹ̀. Ibi tí ìka náà sí wípé tó ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tí ìrìn àjò ọ̀dọ́mọdékùnrin yìí gbà níbi àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ tí wọ́n sọ wípé ó wà, ṣé ó jẹ́ ohun tó burú ni? Gbogbo ohun tí ó jẹ́ wípé ẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ènìyàn, ẹ máa ṣọ́ ọ ṣe. Nítorí wípé wọ́n ní ọdẹ tó pẹran tó ṣètùtù ni, ó nítorí èní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Ó yí sọ́dọ̀ Joseph Olúwabámiwá lọ́ba lónìí. Ta ló mẹni tí ó kàn lọ́la nígbà tá a ti kú láyé? Ṣé ó jẹ́ ohun tó tọ́ kí ẹni tó jẹ́ wípé kò ṣàárẹ̀ kó tó kúrò nínú ilé, tó sì padà wọnú ilé tó padà di òkú? Tí gbogbo ìgbésẹ̀ láti sọ wípé kí ló ṣe ohun tó ṣẹlẹ̀ gangan, táwọn tó wà níbẹ̀ tó ṣojú rẹ̀ tí wọn ò sì sọ nǹkan kan, tí wọ́n bá mú yẹn jẹ tí wọ́n ò sọ̀rọ̀. Obìnrin bímọ fún ni ò pé kó má pa ni. Kó tó wá di wípé à ń gbára lé ọmọ, ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, ṣé n tó burú jù ni? Tẹ wá mú gbogbo àwọn ọ̀rọ̀ èyí tó jẹ́ wípé kò tọ̀nà, ẹ̀ yóò padà yí kàn yín jọ kan, kì í ṣe pé ó, ṣùgbọ́n ẹ lọ ṣọ́ọ̀ṣe. Bíbélì náà ti sọ, ó ní pé nígbà tó ń wawọ́ sí yín wípé kẹ́ ẹ wo ìhà ọ̀dọ̀ òun, ẹ wò ó. Ní ijọ́ tẹ̀yìn náà bá ké, ẹ̀ ní rólùdáhùn. Tẹ bá ń wò ó wípé tó bàbá ọmọ tó ń béèrè àti gbogbo àwọn ènìyàn tó ń kí lẹ́yìn tó kú á pọ̀ mọ́ lóòótọ́, ṣùgbọ́n ìbásàn ká fẹnu ọ̀rọ̀ yìí jólẹ̀ síbi kan, ká fojú aṣebi léde, kí wọ́n bá lè mọ̀ wípé àkókò bí wọn fún ìgbà díẹ̀ ni. Òdodo ni Ọlọ́run fẹ́. Irú àwọn ọ̀rọ̀ báyìí àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ò lè dí wa lọ́wọ́ láti má tẹ̀síwájú, nítorí pé àwa kan ẹkún la fi fúnrúgbìn lórí ọmọ, à sì ń retí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìkórè bí alọ́ba ti ń retí tí ò sì lè rí mọ́ lórí Mohbad.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi dá yín lójú wípé àwọn ọ̀rọ̀ bí eléyìí kò lè lé wa sẹ́yìn o. Mohbad ó gba ìdájọ́ òdodo. Justice for Mohbad.